Arẹ́gbẹ́ṣọlá kì í ṣọmọ ẹgbẹ́ APC Ọ̀ṣun o, Adeleke ló sọ bẹ́ẹ̀. Kọmíṣánná tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Adébáyọ̀ Adeleke, ti sọ pé orúkọ Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti kúrò lára àwọn gómìnà tó tinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) jáde. Adeleke, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Banik, sọ pé Arẹ́gbẹ́ṣọlá yọ̀ǹda ara rẹ̀ kí wọ́n lò ó tako ẹgbẹ́ APC lọ́sùn, ó sì ṣe ìjàmbá ńlá fún ẹgbẹ́ náà. Ó ní ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tó pọnmi lódò tán tó wáá da odò náà rú ni. Níbi ìpàdé àwọn ọmọ ẹgbẹ́ náà ní àárín gbùngbùn Ọ̀ṣun, èyí tó wáyé ní sẹkítẹ́rìàtì wọn tó wà ní Ògo-Olúwa nílùú Òṣogbo ló ti sọ̀rọ̀ náà. Ó ní lóòótọ́ ló wà nínú àkọsílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun pé Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n pẹ̀lú ìwà agbẹ̀yìnbẹbọjẹ́ tó hù, ó ti gé ara rẹ̀ kúrò lára ẹgbẹ́ náà. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ sì mọ̀ pé kì í ṣe ara àwọn mọ́. Adeleke fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kò sẹ́nì kankan nípínlẹ̀ Ọ̀ṣun tí kò mọ bí Arẹ́gbẹ́ṣọlá ṣe pàṣẹ fáwọn ọmọlẹ́yìn àti abẹ́sìnkáwọ́ rẹ̀ láti ṣiṣẹ́ tako àṣeyọrí ẹgbẹ́ APC lásìkò ìdìbò ààrẹ, ìdìbò gómìnà àtàwọn yòókù tó wáyé kọjá. Ó ní bákan náà ni gómìnà tẹ́lẹ̀ ọ̀hún fi ẹgbẹ́ náà ṣe yẹ̀yẹ́ ní kété tí wọ́n lulẹ̀ nílé ẹjọ́ tó ga jù lọ lórílẹ̀‐èdè yìí. Banik ṣàlàyé pé ọmọ ẹgbẹ́ tó bá farajìn, pàápàá ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ tó sì tún jẹ́ mínísítà lábẹ́ ẹgbẹ́ tó wà, kò gbọ́dọ̀ hu irú ìwà tí Arẹ́gbẹ́ṣọlá hù ọ̀hún. Ó wáá ké sí Arẹ́gbẹ́ṣọlá láti lọ́ọ́ túbá lọ́dọ̀ àwọn adarí àti olóore rẹ̀, Ààrẹ Bọ́lá Tinubu, tó bá sì fẹ́ kí wọ́n máa fi ọ̀wọ̀ tó yẹ wọ òun nínú ẹgbẹ́ APC. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.